Alright, so a fẹ́ rí wípé structure tá à ń trade, ó jẹ́ trending structure, bóyá ìgbà tí market bá ń lọ sísàlẹ̀ tàbí tó bá wà bullish. By now, a gbọ́dọ̀ ti mọ bí a ṣe ń ya àwọn levels tí market bá ń lọ sókè àti tó bá ń lọ sísàlẹ̀. For quick recap, a sọ fún wa wípé tí market bá ń push lọ sókè, a fẹ́ rí kó ń fún wa ní higher high, higher low, higher high and higher low like this. So àwọn point ibi táwa ti fẹ́ máa take a trade, òun ni higher low point. Higher low point láti fẹ́ take a trade. So báwo la ṣe ń mark higher low? And make use of the previous high. This is like a recent high. Bóyá fẹ́ trade the higher low níbí nsìn, a máa mark previous high yìí pẹ̀lú rectangle tools. A máa wá fà lọ síwájú. Kò ṣe pé bí rectangle tools wa yìí bí ó máa tóbi gan o, ó máa kàn wà minimal báyìí. Kò ṣe pé ó máa tóbi gan tá ti lọ fẹ̀ jù, a kàn wà moderate. So a máa gbé sí orí high previous one. So nǹkan tá a wá fẹ́ ṣe next ni pé kí price kó retrace padà wá. Ṣé rí time tí price bá ń push lọ sókè, ìgbà míì wà lè wà tempted ká wò pé àṣé kíní dẹ̀ máa padà wá síbí mọ́, bí a price tẹ̀ tí wá lọ sókè gan. Ẹ dúró, price máa padà. Price máa ń retrace. Àti understand the market structure wípé tí price bá ń push lọ sókè, kò kàn lè máa lọ sókè náà bẹ́ẹ̀, ó máa padà sẹ́yìn. So point tó ti fẹ́ padà sẹ́yìn tó máa tún fẹ́ wá continue láti máa push lọ sí òkè padà, point yẹn làwa ti fẹ́ take a trade. So a dẹ̀ mark previous high láti jẹ́ kí trade padà wá síbẹ̀. Tó bá ti padà wá síbẹ̀, a fẹ́ wo candlestick.
Olùkọ́, ẹ kálẹ́ o.
Yes sir, ẹ kálẹ́ sir.
Mo ní how long la máa dúró dà tí kí ni ẹ máa fi padà wá?
Depending on tí market bá ṣe wá síbẹ̀ ni. Now, ìyẹn wá ní ṣe pẹ̀lú time frame tí a bá ń lò. Tá a bá ti parí stage kan, tá a fẹ́ lọ bọ́ sí next nsìn, a máa wá sọ fún wa bá ṣe lè combine àwọn time frame yìí. So ìyẹn máa lè Yes sir, ẹ káalẹ́ sir.
Olùkọ́, ẹ káalẹ́ sà. Yes sir. Ẹ jọ̀ọ́, mo rò pé bóyá most recent high yìí ni mo rò pé a máa ti dúró de.
Yes, mo kọ mo ń try láti ṣe explanation yẹn láti bẹ̀rẹ̀ ni.
Bí mo ti- Ok.
Yeah, so time tá a máa dúró dé yẹn, ó ní ṣe pẹ̀lú time frame tá a bá fẹ́ fi wọnú market. Ìgbà míì wà tó yẹ pé tó máa fi padà yìí, ó lè lo 3 days o. Ìgbà míì lè wà tó máa fi padà yìí, ó lè lo ọ̀sẹ̀ kan. Tó máa fi padà yìí, ó lè lo ọjọ́ kan. Tó máa fi padà yìí, ó lè padà síbẹ̀ láàrin 2 hours. So a kàn mọ̀ pé nǹkan tó kù fún wa tá a fẹ́ ṣe, tá a bá ti lè mark irú nǹkan báyìí, òun ni wípé ká wá ṣe sùúrù kí market wá bá wa ń bẹ̀. So now, bó ṣe wá wá síbí báyìí nsìn, so assuming pé price yẹn wá push lọ sókè, bó ṣe ti push lọ sókè yìí nsìn, a ti mọ̀ pé okay, price ò kàn lè máa continue láti máa lọ sókè bẹ́ẹ̀, ó tún máa ní wípé ó máa tún retrace padà wá. Now, tó bá tún fẹ́ retrace padà wá nsìn, ibo la tún máa wá lò? Eléyìí kọ́ la máa wá lò mọ́, a máa wá lo eléyìí tó jẹ́ this recent one, torí pé price ti push, ó ti fún wa ní new high tó ti ga ju titi tẹ́lẹ̀ lọ. This is high, this is high, this is high, these are lows, these are lows. So I expect another low tó máa fi create another high wá fún wa. A fẹ́ jẹ́ kó wá create low míì tá máa fi push padà lọ sókè. So ibi tá a fẹ́ take note ní previous high tó jẹ́ recent one yìí. So a lè wá mú another rectangle tools, ká wá gbé síbi orí high yìí, ká wá fà lọ síwájú. Always ká máa fà lọ síwájú, kò jẹ́ pé a kàn máa gbé báyìí iwájú láti ní ìdẹ. So a dẹ̀ mọ̀ how long gan tí price gan máa fi wá síbẹ̀. Ìgbà míì wà gan, price ó lè kàn máa ṣeré ní gbogbo bí báyìí, kó wá wá bá ń bí báyìí later later tí ò súnmọ́, kò close mọ́. So a ní láti fa rectangle tools wa yẹn, a ní láti fà lọ síwájú. So tí price bá wá síbẹ̀, ó sì sọ fún wa pé higher low náà níbí yìí náà. So a fẹ́ wo candlestick níbí, ìyẹn àwọn bullish candlestick tó máa lè sọ fún wa wípé okay, a lè wọnú trade buy.
Tá bá ti rí candlestick, a máa wọ trade, a dẹ̀ máa set stop loss wa in case tí market yẹn tí kò bá ní lọ sókè, àti protect ara wa pẹ̀lú stop loss pé okay o, iye tí mo fẹ́ lose lélẹ̀ inú market yìí o, tí kò bá lọ ní bí mo ṣe fẹ́. So eléyìí ni fún bullish trade, bullish structure. Bearish structure, mo sọ fún wa wípé ìyẹn jẹ́ ìgbà tí market bá ń wá sísàlẹ̀. Eléyìí nsìn, price ń lọ sísàlẹ̀ ní àtòkè lòun tí ń bọ̀. So a create low, a padà sẹ́yìn, á fún wa ní another high. High níbí báyìí nsìn kò kí máa ń ga tó titi tẹ́lẹ̀, kò dàbí titi bullish tó máa fún wa ní high tó ga ju titi tẹ́lẹ̀ lọ. So tó bá ti jẹ́ bearish, òun máa fún wa ní high tó kéré sí titi tẹ́lẹ̀. So nǹkan tá fi ń pè ní lower high, lower high, òkè tó kéré sí titi tẹ́lẹ̀. A tún máa lọ sísàlẹ̀, a máa fún wa ní low, low tó lọlẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ. We call it lower lows, lower lows. A tún padà sẹ́yìn, á fún wa ní lower high, a tún push lower low. So àwọn ibi tí price ti ń push ní that exact direction ibi tí market ń lọ, mo sọ fún wa pé òun là ń pè ní impulse move, impulse move, tàbí ká pè ní push phase. Time tó ń padà sẹ́yìn, a lè pè ní correction, a lè pè ní retracement, a lè pè ní pullback, a lè pè ní retest. So a lè gbọ́ oríṣiríṣi òyìnbó tó wọ́n máa pè, so a lè ká má kàn wò pé bí àwọn máa tí kọ́ èmi ní nǹkan tí wọ́n ń sọ yìí o. So wọ́n lè máa pè ní òyìnbó mi. A ṣá mọ̀ pé price a ṣá correct padà sẹ́yìn, ṣá kó ṣá fi retrace padà sẹ́yìn. Òun yẹn ló ń pè ní pullback. Push phase, ibi tó ti ta ti ń push lọ sí that exact direction. Tó bá jẹ́ pé bí òkè là ń lọ, time tá à ń push lọ sókè yẹn, tí price move lọ sókè, ìyẹn ni push tàbí kẹ́ pè ní impulse. So mo sọ fún wa nínú bearish nsìn, àwọn levels tá fẹ́ mark láti máa take trade wa, òun ni level previous low. Ìgbà tá wo bullish tán sìn, ó jẹ́ previous high. So eléyìí báyìí, market ń lọ sísàlẹ̀, a fẹ́ máa wo previous low. So a máa mú rectangle tools, a máa fà á sí previous low. Àwa ń dúró, patience ló kù. Price yìí ti push. Tá bá ń rí candlestick, bóyá bearish engulfing candlestick, màá òun ló ti lọ sísàlẹ̀ yìí. Ah, market yóò lè padà wá sí ibí, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa sell jàre, kí n má lọ miss lórí trade yìí. À ń ṣe nǹkan tí kò correct ni o, market máa padà o. So ó better ká ní sùúrù yẹn, ká má kàn sọ pé bóyá jẹ́ kí n jump lọ lé lórí. Tá bá ti rí pé impulse move yẹn ó ti gùn, ó ti gùn lọ sísàlẹ̀, táwa náà ti mọ̀ pé kíní yìí ti gùn o, ó ti dàbí pé market yìí ti wà nísàlẹ̀, jẹ́ kí n ní sùúrù tó fi máa padà lọ sókè. So tó bá ti padà lọ sókè, tó wá retrace padà síbí yìí, ẹ̀hẹn, irú bí n báyìí, torí pé a fẹ́ sell ni, a fẹ́ tà, so a fẹ́ máa wo àwọn candlestick tá ti kọ́ tó jẹ́ tó máa máa signal fún wa wípé okay o, àwọn tí wọ́n ń tà wọ́n ti wà nínú market. Àpẹẹrẹ bearish engulfing, bearish marubozu, shooting star, inverse hammer, three black crows àti àwọn yòókù náà, dark cloud àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àwọn candlestick yẹn la fẹ́ wá wò ń bí láti wá take decision wa. Tá bá ti lè rí candlestick náà, ẹ enter trade yín, kẹ́ dẹ̀ set stop loss, kẹ́ set position size. Tí n bá sọ pé position size, ìyẹn túmọ̀ sí lot size tẹ́ fẹ́ fi wọnú trade. Kẹ́ ti calculate risk yín pé èló ni mo fẹ́ risk lórí kíní yìí o, èló ni mo fẹ́ risk lórí market yìí o, kí ni lot size tí màá lò. Àti fi website àti máa check ẹ̀wọ̀n wá, but mo mọ̀ pé a ṣì máa padà lọ síbẹ̀ náà again, because tá bá ti bẹ̀rẹ̀ sí ní take trade nsìn, a ní láti máa lo tools yẹn láti lè fi calculate risk wa kó tó di pé a wọnú trade at all. Kò ń ṣe ìgbà tá bá ti wọnú trade la ṣe máa wò pé, ah, jẹ́ n wo tí mo máa fi stop loss mi sí. A máa rí pé bí tá bá ti kọ́kọ́ lọ wọnú trade láì tí calculate nǹkan tá fẹ́ take already tẹ́lẹ̀, a wá rí wípé ibi tó yẹ ká fi stop loss wá sí, owó tó à ń risk níbẹ̀, ó máa ti pọ̀ ju nǹkan tí à ń willing láti risk lọ. A máa wò pé, ah, irọ́, ó ti pọ̀ ju, ó ti pọ̀ ju, mi fẹ́ bóyá 200, ká sọ pé bóyá bí 200 ló wà níbí, ṣùgbọ́n àwa dẹ̀ fẹ́ risk bí ká sọ pé 100. A wò pé, ah, 200 yìí ti pọ̀ ju, jẹ́ kí n sun sí 100. A máa wá sun síbi tí 100 wà.
Whereas bá ṣe sún sí ìbáyìí nsìn, wrong place níbi tá a fi stop loss yìí sí. Ibi tó yẹ kí stop loss yẹn wà is okay. Ṣùgbọ́n tá bá ti lè tètè, tá bá ti kọ́kọ́ lọ calculate risk wa, kódà before kí candlestick yẹn tó form tán, a ti mọ lot size tá fẹ́ fi wọnú trade. Lot size tá fẹ́ fi wọnú trade a ti mọ̀. Kò ń ṣe wípé tó bá ṣe form tán, a ṣẹ̀ máa pa kí candlestick yẹn ti close, ẹ jẹ́ kí n lọ sí ibi tó ti ní ká máa calculate ẹ̀, a ṣẹ̀ wá lọ ń tẹ, a ṣe no, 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 no. Ìyẹn wrong, because ìgbà míì wà tí market yẹn lè move kó fast, tí candlestick yẹn ṣe close báyìí, market lè move instantly, kó ti move kọjá ibi tí a ti fẹ́ wọlé gan. Tó bá lè ti kọjá ibẹ̀, bí ó ti lọ sísàlẹ̀ díẹ̀ sí, tá bá lọ ń wọlé again, risk yẹn máa tún lọ pọ̀ sí. A ti high kọjá torí pé a wọlé níbi tó yẹ ká wọlé. So a ti máa calculate gan before pé a ti rí pé candlestick yẹn ó ti ń kù bí 5 minutes àbí 3 minutes láti fi close. Nǹkan tá fẹ́ lọ check níbi website yẹn kò lè gbà wá láàárín 30, kí n sọ pé 1 minute, but kò tó 1 minute, seconds ni a ti tẹ̀ nǹkan tá fẹ́ tẹ̀ àti mọ lot size tó máa fún wa, seconds ni, kò pé 1 minute. So example nsìn, ẹ kàn wá sí set yìí báyìí nsìn. Now ẹ try láti jẹ́ wípé ẹ ti fi sí ara àwọn bookmark níbí báyìí. Ẹ ti fi sí ara kíní Chrome yín bí, kò jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa type cashbackforex.com, òun lè lọ́dọ̀ tèmi bí báyìí nsìn. Tí bá kàn ti click lórí ẹ̀ báyìí, ó máa gbé mi direct lọ síbẹ̀. Màá dẹ̀ input currency tí mo fẹ́ tẹ̀, màá tẹ stop loss ẹ̀, iye tí mo fẹ́ risk, màá dẹ̀ tẹ calculate, á dẹ̀ fún mi ní lot size. Màá ti mọ̀ pé okay, lot size yìí ni màá lò tí trade yẹn bá ti parí o. Màá kàn wá máa monitor bí candlestick yẹn ṣe fẹ́ close. Ẹ rí pé wọ́n nǹkan tí mo kàn á ṣe nísìnyí kò tó 15 seconds gan. So màá ti mọ̀ pé okay, kí candlestick yẹn close, mo ti mọ lot size. Èmi gan tí ń get ready, mo ti ṣí MetaTrader mi pé kí kó close, kí n dẹ̀ enter, kí n dẹ̀ set àwọn parameters mi, which is stop loss àti take profit. Ká dẹ̀ expect nǹkan tí market máa ṣe next. So tá bá fẹ́ wọnú bearish trend, a máa mark previous low. Ẹ jẹ́ kí n fún wa ní example ẹyọ kan péré sí i. So tí bá lè bá continue tó push lọ sísàlẹ̀, tó ti push báyìí sìn, a tún mọ̀ pé okay, mo ti bóyá a tẹ̀ tí wá close profit wa. A wá wò pé market yìí dẹ̀ tún ṣì wà ní bearish trend. Báwo ni mo tún ṣe lè join ní trade yìí again? A ti trade eléyìí, a ti make a profit o. Àwa tún wá wò pé báwo ni mo ṣe lè join trade yìí again? Láti join ẹ again, ó túmọ̀ sí pé a máa tún mark this previous low, previous low. A dẹ̀ máa mú rectangle tools wa, a dẹ̀ máa gbé, a máa gbé ìmí, a máa gbé ìmí wá síbẹ̀ báyìí. Wípé okay, tí price yìí bá lè padà sẹ́yìn again, tó fún mi ní push back, tí mo tún wá rí candlestick ń bí, màá wọlé another trade fún sell, torí wípé a ṣì ń rí pé trend yẹn o, ó sì ń lọ sísàlẹ̀. Kò kàn ṣe wípé a máa rí pé bóyá abẹ́ a ti take trade níbí báyìí tẹ́lẹ̀, a wá rí pé a ti make a profit, a wá ti close, a wá rí pé market yìí dẹ̀ ṣì ń sell, jẹ́ kí n sáré sell, jẹ́ no, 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 no. Bí a tún sáré sell bí báyìí, bí a ti close profit wa kan bí, a wá rí pé ó sì ń sell, ó sì ń sell, jẹ́ kí n sáré sell. Rárá o, kò kí ń ṣe báyìí la ṣe máa tún wọnú trade padà o. Àwa ta ní sùúrù ta ṣe wọlé, bẹ́ẹ̀ náà la ṣe gbọ́dọ̀ ní sùúrù ìmí náà kí ìmí náà fún wa ní formation yìí before ká tó sọ wípé bóyá a fẹ́ wọnú sell trade. So eléyìí ni àwọn structure ta fẹ́ trade. Tó bá ti lè jẹ́ ranging structure tàbí tó bá ti jẹ́ choppy structure, you don't want to trade this. Trending structure nìkan la fẹ́ trade, only trending structure. Tí any currency pair tá bá open, tí kò bá trend lọ sókè tàbí lọ sísàlẹ̀, ẹ move lọ sí another currency. Kẹ move lọ sí another currency. Currency pọ̀, kẹ lọ wo èyí tó ń trend. Kẹ lọ wo èyí tó ń trend. So irú eléyìí ń sìn fún àpẹẹrẹ nǹkan tí mo ṣàlàyé fún wa tán sìn lórí bearish ń sìn. Tẹ bá wo push gbogbo eléyìí báyìí ń sìn, major push lélẹ̀. Láti bí báyìí sí òkè yìí, mo máa ń sọ fún wa wípé kò kàn kí ń ṣe pé candlestick náà kàn máa sell, a kàn máa rí red, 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 red candlestick tó fi máa dé sàlẹ̀. No. Òun náà máa create internal structure titi ẹ̀. Bí price ṣe wá sísàlẹ̀ báyìí, Tá à expect kó push back yìí. Ṣe rí gbogbo ìbá yìí náà, òun náà máa create internal structure tó náà máa ṣe bí lower low, lower high. Àmọ́ irú lower low, lower high lè kò ń ṣòun la máa pay attention sí. Kò ń ṣe internal wọn yìí. Àwọn yìí tó jẹ́ major yìí, èyí là ń pè ní major swing tó fi push wá sísàlẹ̀, tó fi push padà lọ sókè. Ẹ máa rí pé níbí yìí sìn, ẹ rí pé ó push wá sísàlẹ̀, lower low, lower high, lower low, lower high, lower low, lower high. Tí èèyàn tó bá ń trade 15 minutes, òun ò ní mọ̀ wípé just one long swing lélẹ̀, ó máa dàbí structure gangan lójú ti tòun, whereas ó kàn dàbí one strong push kan lọ sísàlẹ̀. Okay, ó dà pé òun lélẹ̀. Yeah. Òun lélẹ̀ àbí no? This, okay, àkíní yóò ṣó tán. Ẹ jẹ́ ká wò ní 4 hours. Okay. Ẹ rí ní 4 hour náà, ẹ rí pé ó move ní internal swings, ṣùgbọ́n gbogbo eléyìí báyìí láti high yìí dé low yìí ni tá a bá gbé sí day charts. So mo sọ fún wa pé a ṣì máa ṣàlàyé fún wa ní bá ṣe ń lo, bá ṣe ń combine àwọn time frame yẹn papọ̀. So gbogbo eléyìí báyìí sìn láti high price push wá sísàlẹ̀. Sorry, ẹ fún mi ní one minute. Alright, so now price tó yẹ push wá sísàlẹ̀ báyìí sìn, this is one long swing wá sísàlẹ̀, high, ó dẹ̀ wá síbí, ó ṣe low. Ẹ rí pé ó push back, ó wá ṣe lower high. Ẹ rí bí báyìí sí tó yẹ push lọ sísàlẹ̀, eléyìí ò tiẹ̀ tó wá fún wa níbi internal structure yìí. So kò ń ṣe gbogbo ìgbà la máa rí irú eléyìí báyìí tá máa kàn expect pé bí a kò kàn sell lọ bẹ́ẹ̀ lọ sísàlẹ̀. So bí báyìí sìn, tó bá fẹ́ sell nsìn, kí ló máa ṣe? Ó máa mark ìsàlẹ̀ bí, á dẹ̀ mú rectangle tools ẹ̀, á dẹ̀ gbé síbẹ̀. Price wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ fẹ́ wá máa monitor ẹ̀ pẹ̀lú candlestick tó bá wà ńbẹ̀ tó máa lè sọ fún wípé àkókò ti tó láti wá sell. Bá ṣe máa wọlé sell trade náà ni mo kàn rárá practicalize fún wa yìí o. So èèyàn máa wò pé okay, ẹ jẹ́ kí n wo candlestick tó máa wà ńbí o. A ti kọ́kọ́ ní candlestick kan ńbí yìí bí bearish marubozu, ṣùgbọ́n ó push, òun ò hold ẹ̀. So but price ṣì wà ní region yẹn, kò tí ì sọ fún wa pé ká máa buy. Ẹlòmíì tó bá kọ́kọ́ rí bí bearish candlestick yìí nsìn tó ti sell, tó wá ti push back, tí mi tún push back, á wò pé àbí kíni ti fẹ́ máa buy ní, jẹ́ kí n buy jàre. Òun buy, whereas price ṣì wà ní level bí tó jẹ́ pé sell ní ṣì ní level yẹn. A ti rí reason kankan tó wà níbí báyìí wípé bóyá ká ti máa buy, torí structure tó wà níbí yìí, structure yẹn sọ pé sell. Ṣé rí tí structure bá ti lè sọ pé direction kan báyìí, direction yẹn nìkan náà la fẹ́ máa wò, not until tá bá rí wípé structure yẹn ti change. Tá bá rí wípé bóyá okay, structure wa change o, ẹ̀hẹ́n, la lè wá sọ wípé okay o, ẹ jẹ́ ká wa náà wá change, torí pé a ti ń rí structure tó yàtọ̀ sí nǹkan tá à ń wò tẹ́lẹ̀. So báyìí la ṣe fẹ́ enter sell trade. Ṣé àlàyé mi ṣé ó ń yé wa? So mo kàn ní pé kí n kàn fi eléyìí recap nǹkan tí a ti kọ́ ni o. Ṣó yé wa báyẹn? So lénìí báyìí sìn, a fẹ́ wo concept míì àti a ti ń wọnú àwọn technical analysis wa báyìí o. So concept tá fẹ́ wò yìí is concept of support and resistance. Support and resistance. Support àti resistance, ó jẹ́ level tàbí a lè pè ní zone nínú market tó jẹ́ wípé ó nira fún price Láti máa lọ sókè tàbí láti máa lọ sísàlẹ̀. Ẹ jẹ́ kí n kàn fún wa ní àpẹẹrẹ. Resistance, a máa ní resistance ní òkè, a dẹ̀ máa ní support ní ìsàlẹ̀. Support máa ń wà ní ìsàlẹ̀, resistance máa ń wà ní òkè. Ẹ mọ̀ pé tí a bá sọ pé bóyá nǹkan resist nǹkan, ó túmọ̀ sí pé nǹkan yẹn bí pé èèyàn fẹ́ push lọ sókè, but nǹkan kan wá ń dá padà. So nǹkan tó wà lókè yẹn, àwa làwọn à ń pè ní resistance. Nǹkan fẹ́ lọ sísàlẹ̀, àmọ́ ibì kan wà níbẹ̀ tó hold ẹ̀, òun là ń pè ní support. So I believe wípé tí price, ká sọ wípé bóyá ó ń lọ sísàlẹ̀, ó wá dé level kan, ó padà, ó lọ sókè. Ṣé rí bó ṣe dé ìbáyìí tó padà yìí, tí price yìí bá tún wá fẹ́ padà wá síbẹ̀ again, a máa rò ó as a trader wípé torí pé kíní ti padà níbí báyìí rí tẹ́lẹ̀, ó wá possible, ó ṣe é ṣe kí ó tún padà náà níbẹ̀ náà again. Ká tún rí kí price náà padà lọ sókè. Ìyẹn túmọ̀ sí wípé ó possible kí price kó rí support. So level tó wà nísàlẹ̀ yìí, òun di price mú gẹ́gẹ́ bí support tí kò jẹ́ kó máa lọ sísàlẹ̀ sí. Kò jẹ́ kí price máa lọ sísàlẹ̀ sí, òun là ń pè ní support. So a lè ní price kó lọ sókè, kó tún padà wá sí that same point, kó máa padà lọ sókè. Kó tún wá síbẹ̀ again, kó tún padà lọ sókè. A máa máa rí àpẹẹrẹ tí a bá tí ń wo ojú chart wa. So eléyìí báyìí ńsìn, tí price ṣe ń padà níbi ìsàlẹ̀ yìí, à ń pè ní support, support, support. Àwọn ẹlòmíì náà lè pè ní demand. So support yìí náà a máa tún pè ní demand. Ẹ jẹ́ n bracket òun. Demand zone, support level, demand level. So demand túmọ̀ sí wípé, ẹ mọ̀ demand, tí a bá ń demand fún nǹkan, ó túmọ̀ sí pé a fẹ́ acquire nǹkan yẹn tàbí bí a fẹ́ ra nǹkan, we are demanding. So ní support, a máa rí pé price máa ń lọ sókè. Ó túmọ̀ sí pé ọ̀pọ̀ àwọn èèyàn wọ́n demand láti ra nǹkan ní level ibi tí price wà níbẹ̀. Òun làwọn mìíràn ṣe máa ń pè ní demand, support, ìkankan náà sì ni. Demand àti support nǹkan kan náà ni. Now fún resistance, òun wà ní òkè, òkè lòun wà. Resistance wà lókè, support ní ṣe pẹ̀lú sàlẹ̀. Resistance òun wà ní òkè. Òun túmọ̀ sí pé price ó ń lọ sókè, ó padà, ó tún lọ sókè náà, òun náà tún padà, ó ń lọ sókè náà, ó ń padà. So bí báyìí náà price ń ṣe kí ni? Ó ń resist, nǹkan kan ń dá padà ń bì. Orúkọ míì ta tún máa ń pe resistance náà, òun ni supply. Supply. So tá a bá ń gbọ́ supply and demand, ó túmọ̀ sí support and resistance. Supply ó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ tà, àbí àgbà supplier mi ò tí gbọ́jà dé, wọ́n fẹ́, a fẹ́ ra nǹkan ni, àwa ti demand. So ó kù kí supplier kó gbé wá. So supply ní ṣe pẹ̀lú èèyàn tí ó fẹ́ tà, demand ó ní ṣe pẹ̀lú èèyàn tí ó fẹ́ rà á. So tí price bá ti dé supply level tàbí resistance level, a ti mọ̀ pé àwọn ní ṣe pẹ̀lú àwọn tó fẹ́ tà. Ẹ definitely, kí làwọn fẹ́ máa ṣe ní resistance? A fẹ́ máa tà. A fẹ́ máa tà tá bá ti rí pé price wà ní resistance. So tí price bá wá push dé òkè resistance, nǹkan tó fẹ́ wà ní orí wa ni wípé àwọn tó fẹ́ tà lè wà, wọ́n lè wọnú market yìí o. So ẹ jẹ́ kí àwa náà watch out fún levels, sorry, fún candlestick láti tà. A fẹ́ wo candlestick tó máa sọ fún wa wípé a lè tà. So ẹ kí n wá fi rectangle tools yà dáadáa fún wa. So ká sọ wípé resistance ló wà ní òkè.
Support òun ló wà ní ìsàlẹ̀. So bóyá price wá ń bọ̀, ó push, ó wá sí support yìí, ó lọ sí òkè. Ẹ rí bí mo ṣe ń ṣe tó bí ipò tó move ní higher high, higher low. Then price dé resistance yẹn, ó padà sísàlẹ̀, ó wá dé support yìí padà. Ó tún ṣe kí ni? Ó tún continue láti support, ó dé resistance, price tún push padà, ó tún wá sí support. So tí price tó bá ti wà ní support, nǹkan tó fẹ́ wà ní orí wa as a trader ni wípé demand level òun ni bíbà yìí tí ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n lè demand wípé àwọn fẹ́ ra nǹkan. So tí ó bá dẹ̀ jẹ́ pé bí wọ́n fẹ́ rà ni, àwa náà fẹ́ rà, that is buy. Ṣùgbọ́n láti di pé bóyá rà, a fẹ́ rí signal wípé lóòótọ́ àwọn tí wọ́n fẹ́ rà wọ́n ti wà nínú market. Kí dẹ̀ ló máa jẹ́ ká mọ̀? Candlestick. So báyìí sìn, a ti kọ́ market structure, a ti mọ̀ candlestick. Ìkan tó tún jẹ́ bí basic thing ta tún gbọ́dọ̀ kọ́kọ́ ta tún mọ̀, ta gbọ́dọ̀ mọ̀, òun ni support and resistance. Ta bá ti mọ̀ support and resistance yìí sìn, ṣẹ wá rí mẹ́tẹ̀ẹ̀ta: market structure, support and resistance àti candlestick. A máa wá kó mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ la fi máa take trade. Ìgbà tá à ń ṣe candlestick, mo sọ fún wa pé kò kàn kí ń ṣe wípé a kàn máa rí bullish engulfing níbì kan, a máa kàn sọ pé ẹ jẹ́ ká buy. Now fún àpẹẹrẹ ńsìn, ta ṣe tí ń mọ̀ wípé okay, àti price bá wà ní resistance, ó lè jẹ́ pé bóyá àwọn sellers wọ́n fẹ́ wọnú market ni o. Ká wá rí bullish engulfing níbi resistance yìí, ṣá máa fẹ́ buy? Rárá. Torí pé a ti mọ̀ pé ah, ó ti wà ní supply level o. Definitely irú candlestick yìí mo gbọ́dọ̀ máa buy nsìn o. Jẹ́ n kọ́kọ́ wò náà o, bóyá àwọn sellers fẹ́ wọnú market o. Torí pé mo rí bullish engulfing bẹ́ẹ̀, mo mọ̀ pé bẹ́ẹ̀ ò kí ń ṣe ibi tó yẹ kí n ti máa buy. Tó bá jẹ́ pé mo rí bullish engulfing yẹn ní support, ẹ̀hẹn, mo mọ̀ pé okay, eléyìí ó sọ fún mi pé okay, àwọn tí wọ́n ń demand wọ́n ti wà nínú market. So àwa náà lè wá ṣe kíni, a lè fi buy. Irú candlestick ta fẹ́ wò ní resistance wá ń sìn, ó máa jẹ́ bí àwọn bearish engulfing, shooting star. Just like bá ṣe lo concept yẹn nínú títí market structure. Bá ṣe lo concept yẹn nínú market structure, bẹ́ẹ̀ náà la ṣe fẹ́ replicate ẹ̀ náà. A fẹ́ mú lò nínú support àti resistance. Ṣó ń yé wa? Ṣé àlàyé mi yé wa?
Bẹ́ẹ̀ni sir.
Okay. So now tá bá fẹ́ wá trade support àti resistance, ó pín sí ọ̀nà méjì. A ní trading the bounce àti trading the break. Trading the bounce yẹn, òun ni eléyìí tí mò ń ṣàlàyé fún wa yìí. Ìyẹn túmọ̀ sí pé tí price bá ti lè dé level yẹn, ó máa bounce padà. Ó máa bounce padà. Bóyá ó dé support, a gbà ó máa bounce padà lọ sókè. Tó bá dé resistance, ó máa bounce padà wá sísàlẹ̀. Eléyìí tí mo ṣàlàyé fún wa yìí nsìn, tá à ń wò lójú screen báyìí nsìn, òun ni trading the bounce. Ìyẹn ló fi máa sọ pé buy at support, sell at resistance. Buy at support, ẹ jẹ́ kí n kọ jáde fún wa. Buy at support and then a fẹ́ ṣe kí ni? A fẹ́ sell at resistance. Buy at support, sell at resistance. So kí wá ní trading the break? Trading the break ní ṣe pẹ̀lú pé level support yìí ó lè padà break lọ sí sàlẹ̀. Bá ṣe wò pé bí price máa bounce, kò wá ní bounce, ó máa fọ́ lọ sí sàlẹ̀ tí price yẹn dẹ̀ máa continue láti tún máa lọ sí sàlẹ̀ sí. Bẹ́ẹ̀ náà ni resistance náà, price ò ní bounce lọ padà sí sàlẹ̀, ó máa break ẹ̀, á dẹ̀ tún wá continue láti máa lọ sókè. Àmọ́ a máa máa gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. So a máa kọ́kọ́ wo trading the bounce.
A máa kọ́kọ́ wo trading the bounce, a máa practice trading the bounce ká tó wá bọ́ sí trading the break. Torí ìgbà kò ń ṣe pé bí tí price bá kàn bẹ́ẹ̀ kàn rí bullish engulfing kan tó kàn kọjá ẹ̀ lọ sókè, a ó pé, ah, ó ti break ẹ̀, jẹ́ kí n buy. Rárá o, kò kí ń ṣe báyẹn la ṣe máa ń trade trading the break. So ẹ ṣáà kàn jẹ́ ká máa bá class wa lọ. So a máa máa mọ̀ bá ṣe ń trade the bounce àti break. So now ẹ jẹ́ ká wá lọ sí ojú chart láti wo examples trading the bounce. Trading the bounce. Tẹ́ bá ti wá sí ojú chart yín, báwo lẹ ṣe máa mọ support àti resistance? Bẹ́ẹ̀ ṣe máa mọ̀, mo ti ṣàlàyé fún wa pé ẹ máa rí i pé price ó dé level kan, ó padà. So tẹ́ bá fẹ́ wo support bá ṣe wà lójú chart wa nísìnyí, ẹ máa shrink chart yín kó wà ní normal, tẹ́ pé ojú yín máa lè rí dáadáa. Tẹ́yìn fúnra yín máa mọ̀ pé okay, mo lè rí kíní yìí dáadáa. Before kẹ́ tó pé bí ẹ fẹ́ wá zoom, bí ẹ fẹ́ máa wo àwọn candlestick yẹn bó ṣe rí. Àmọ́ báyìí sìn, ká sọ wípé láti bí, jẹ́ kí n mú láti ibi tí mo fa blue line sí yìí sìn dé ibi tí price wà lọ́wọ́lọ́wọ́, a fẹ́ wo support àti resistance. Tí ẹ bá fẹ́ wo support àti resistance, ẹ fẹ́ wo àwọn yìí tí ó fi ara hàn dáadáa. Kò ń ṣe pé bí ẹ fẹ́ lọ wo inú báyìí, ẹ fẹ́ lọ pé okay, ó dà pé price dé bí ó padà, ó dé bí náà ó padà. Rárá, kò ń ṣe bẹ́ẹ̀ kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìta òkè, ẹ fẹ́ wo òkè ẹ̀, ẹ dẹ̀ fẹ́ wo ìsàlẹ̀, ìsàlẹ̀ pátápátá àti òkè pátápátá. Wípé okay o, ìsàlẹ̀ pátápátá tí mò ń wò yìí o, ibo ni price dé lẹ́ẹ̀kan tó yẹ pé ó tún lọ síbẹ̀ náà lẹ́ẹ̀kejì tó dẹ̀ tún padà. Ìmíì wà, ó lè jẹ́ ẹ̀mẹ́ta, ó lè jẹ́ ẹ̀mẹ́rin, ṣùgbọ́n ẹ kọ́ fẹ́ pay attention pé bí ẹ̀ẹ̀mejì bo ni price dé. Tẹ́ pé ẹ kọ́kọ́ rí point one kan tẹ́ lè pè ní point A àti point two tẹ́ lè pè ní point B. Wípé okay, ó dé A, ó padà. B náà tún wá síbẹ̀ again náà, ó dẹ̀ tún padà. Ẹ fẹ́ wo nísàlẹ̀. Ẹ tún wá fẹ́ wo òkè náà, ibo ló kọ́kọ́ dé tí price náà tó tún débẹ̀ náà again tó tún padà. Tá bá wo chart tó wà níwájú wa ńsìn, láti ibi tí mo fa ìlà sí yìí dé ibi tí market wà, you will agree with me pé price kọ́kọ́ dé bí, a rí bóyá push lọ sókè. Ẹ rí pé ó tún wá sí ìbáyìí náà again. Ó kọ́kọ́ wá síbẹ̀ ní, ẹ wo, ẹ jẹ́ ká wo year tó wà bẹ́ẹ̀. 2022, date ẹ̀ lẹ́ ń wò nísàlẹ̀ ń bí o. 2022 October. Price padà wá síbẹ̀ ní 2023 October, one year after. Ó fi one year, ó fi push lọ sókè tó fi buy. Ó sell náà fún that one year, ó padà wá sí point yẹn náà again ní 2023. Kí ni nǹkan tá tún rí tí price ṣe? Ẹ rí pé ó push lọ sókè. Tá bá tún ṣàkíyèsí, ó tún padà wá síbẹ̀ ń bí yìí náà ní 2025. So trading the bounce, ìyẹn bounce ní ṣe pẹ̀lú pé ó ń wá sí support, ó ń padà. Bounce yẹn sì máa ní ṣe pẹ̀lú pé okay o, torí pé a ti rí pé ó wá síbí, ó lọ sókè, ó wá síbí, ó lọ sókè. Nǹkan tá à ń rò next ni pé bó ṣe tún wá sí ìbáyìí again, price yìí máa tún lọ sókè. Ìyẹn là ń pè ní trading the bounce of support. Fún resistance, ẹ fẹ́ wo òkè, okay, ẹ ká kọ́ join tìsàlẹ̀ yìí ná. A máa mú rectangle tools wa, a máa wá fà láti ibi first one yìí, a máa jẹ́ kó connect mọ́ second one yìí, a tún jẹ́ kó connect mọ́ third one, a wá fà á síwájú. Ìdí tá tún fi fà á síwájú ni wípé a lè sọ o, ní more days to come, price lè tún padà wá síbẹ̀. Tó bá tún padà wá síbẹ̀, a sì máa ní ní brain wa pé ibi báyìí o, ó likely kí demand wá níbẹ̀ láti tún push ẹ̀ lọ sókè. Irú nǹkan tí mo ṣàlàyé fún wa pé trading the break. Irú bí báyìí sìn tí candlestick ṣe break yìí, kò ṣe báyìí máa ń trade ẹ̀ máa wò ká má kàn wò pé ah, break, ó ti break ẹ̀, market fẹ́ máa sell nìyẹn, ṣe bó ti ń ṣe bí shooting star, ẹ ká sell. Rárá, kò ṣe báyìí máa ń trade ẹ̀ nìyẹn. So but ìyẹn is for another day.
Ká kọ́kọ́ wo bounce. So a ti mú support. A wá tún wá fẹ́ wo resistance ní òkè pé òkè òkè bó ni mo lè rí o tí market yìí tó ń padà. Ṣe rí first rule láti mark support and resistance ni pé ẹ fẹ́ wo èyí tó wà obvious. Support and resistance tó wà ní àárín B sí B ó pọ̀, ṣùgbọ́n a fẹ́ ya gbogbo ẹ̀ sójú chart wa. Àwọn ibì kan wà tó jẹ́ wípé wọn ò ṣe pàtàkì tó àwọn kan. Kò ṣe pé bí àwọn náà wúlò, a máa kọ́ nípa minor and major support and resistance. Ṣé rí eléyìí tá à ń kọ́kọ́ ń wò yìí nísìnyí, òun níbi major. Major yẹn ní ṣe pẹ̀lú pé eléyìí tó farahàn dáadáa, tó fi ara hàn dáadáa tó jẹ́ pé ká pé ọmọ kékeré gan wá gan pé ibo ló lè rí bí báyìí tí kíní ń padà, ó máa lè point ẹ̀. Kò ń ṣe bí ká sọ pé bóyá a wá fẹ́ ya support and resistance, a kọ́kọ́ lọ ń wo inú bí, a lọ ń wo inú bí. A correct lóòótọ́, ṣùgbọ́n irú eléyìí nísìnyí minor ni, minor. So òun àti need láti pay attention sóhun. A kọ́kọ́ fẹ́ wo àwọn èyí tó farahàn dáadáa, the obvious one, the obvious zones. Tí bá sọ pé zones, mò ń refer sí support and resistance náà. Tí bá sọ pé levels, mò ń refer sí support and resistance. So resistance lókè lẹ fẹ́ wò. Tẹ́ bá ti ń wá resistance, òkè ní support ìsàlẹ̀. So ibi báyìí náà ẹ máa rí ibi báyìí pé price yìí wá sí òkè yìí tó jẹ́ obvious, ó wá sí ìsàlẹ̀, ó push padà, ó lọ sí òkè yẹn náà again, ó wá sí ìsàlẹ̀. Ṣùgbọ́n a tí wá rí kí price dé bẹ́ẹ̀ láti ìgbà yẹn. Ṣé rí nǹkan tó máa wà ní orí wa ń sìn ni wípé bóyá eléyìí tó ń lọ sí òkè yìí ń sìn, tó wáyé pé bounce ló fẹ́ ṣẹlẹ̀, bá ṣe ní bounce yìí, bounce yìí ó máa fẹ́ dé bí, which is the major resistance. So jẹ́ ká ya rectangle sí òun náà. A máa mú rectangle tools wa, a máa mú first one, second one, a wá fà á lọ síwájú. So báyìí fà á lọ síwájú yìí sìn, ẹ rí pé ó ti wá jọ bounce of support and resistance. A wá sí òkè, a drop lọ sísàlẹ̀, a padà síbẹ̀, sell at resistance, buy at support. Bí báyìí sìn kò dé bẹ́ẹ̀, price padà wá sí support, buy at support. A wò pé okay o, a fẹ́ gbéra lọ again lọ sí resistance. Tá bá dẹ̀ ń trade support àti resistance, ṣé rí, ó ní reason tá kọ́kọ́ kọ́ wa ní market structure. A máa ń lò wọ́n pọ̀ wọnú ra wọn. Ṣùgbọ́n ẹ má worry, a máa máa ṣe explanation dáadáa fún wa bá ṣe máa ń lò wọ́n papọ̀. Tí a kàn ní kàn wò blindly, a kàn ní wò blindly wípé ó máa bounce lọ sókè. Whereas bóyá structure tí market yẹn ń gbé bọ̀, ó ń fún wa ní structure sell gẹ́gẹ́ bí eléyìí tá à ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń fún wa ní structure sell. Torí a rí high, a rí high, lower high, lower low. I expect lower high bí kí price tó wá push lọ sísàlẹ̀. So a kàn ní máa trade blindly pé price wà ní support, ó ń lọ sí resistance yẹn nìyẹn. Rárá o, a gbọ́dọ̀ ṣàkíyèsí market structure ẹ̀ náà kó tó di pé a mọ direction ibi tí à ń lọ. Gbogbo nǹkan tí wọ́n ṣàlàyé fún wa yìí kò ń ṣe nǹkan tí ó le. Pẹ̀lú àlàyé tá bá dẹ̀ ń follow explanation, àwa máa rí pé easily náà la máa sáré replicate nǹkan tí mo ṣe lójú chart nísìn. So tá bá ti wá ya eléyìí sìn tó jẹ́ resistance and support, ó ti dàbí guiding light fún wa tó jẹ́ pé a mọ̀ nǹkan tá fẹ́ ṣe nínú market. First, a kọ́kọ́ fẹ́ máa wo bounce pé okay, bá ṣe ń lọ bí yìí, à ń bounce lọ sókè. Tá bá dé bí náà, a tún fẹ́ bounce wá sísàlẹ̀. That is simple support and resistance. Buy at support, sell at resistance. Ṣé rí ní support tí price bá ti dé bẹ́ẹ̀, ẹ fẹ́ wo candlestick. Ẹ rí bí báyìí láì pé ó ti break. Kí ló wọnú ẹ̀ padà? Bullish engulfing candlestick. Tó sọ fún wa pé àwọn buyers wà níbí o. A dẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀, price ń push lọ sókè. Ẹ jẹ́ á wo bí ti tẹ́lẹ̀ tó ti bounce náà.
Ẹ wo irú bí candlestick tá à ń kọ́ wa, ẹ rí bullish engulfing. Ẹ wo eléyìí, piercing line, piercing line, wípé àwọn buyers wà nínú market yìí. Ẹ wo eléyìí náà, tá bá sì combine eléyìí náà papọ̀, ó sì fún wa ní formation tweezer bottom. So àwọn candlestick wa, tó bá yẹ pé bóyá àti ìdá wọn dáadáa, ẹ ká lọ tún ìwé wa, ká lọ tún ṣí o. So bí báyìí nsìn, ẹ wo candlestick eléyìí nsìn, morning star, bullish engulfing, another bullish engulfing, tó tẹ́ pé a ti ń rí candlestick tó ti sọ fún wa pé àwọn buyers wà níbí. Àwa náà bẹ̀rẹ̀ ṣe kí ni? Àwa náà fẹ́ buy. Tá bá wo tòkè ẹ̀ náà tó jẹ́ resistance, a fẹ́ wo àwọn candlestick torí pé a ti mọ̀ pé supply level ni. A fẹ́ wo candlestick tó máa jẹ́ ká mọ̀ pé okay o, àwọn supplier ti dé o, ìyẹn àwọn tí wọ́n fẹ́ tà. Ṣé rí inverse hammer, shooting star candlestick nìyẹn tó ń sọ fún wa pé àwọn sellers ti dé. This second one too, shooting star, doji, doji, gravestone, àti sọ fún wa pé àwọn eléyìí bóyá àti ẹ̀wà àwa bá market wọn gbá mi tí lè enter trade yìí o. Next thing, ẹ̀rú nǹkan tí mo ń ṣàlàyé fún wa, eléyìí bullish engulfing. A rí bullish engulfing tó wà ní resistance. A ti mọ̀ pé à resistance ibi tí wọ́n máa ti ń sell máa ní. A wá rí bullish engulfing, ṣé ó yẹ ká tún wá buy? Rárá. Tó dà mọ̀ pé bullish engulfing yẹn kò ní agbára dáadáa ń bẹ o, unless tó bá wá break, which yìí tá ṣe máa sọ̀rọ̀ nípa bá ṣe máa ń trade break. So ṣùgbọ́n bullish engulfing wà ní resistance, tá pé ẹ ṣèbí bullish engulfing níjọ́, a máa ń buy ní jẹ́ kí n buy, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ o. So tá bá rí bullish engulfing ní resistance, a buy o. Bẹ́ẹ̀ náà tá bá rí, èwo la máa rí nísàlẹ̀ báyẹn, bearish engulfing nísàlẹ̀ tó jẹ́ pé fún sell, rárá o, a sell o, torí ó wà ní buy zone ló wà. Eléyìí náà sì ó lọ wà ní sell zone. Ó dàgbà tó bá pé èèyàn wọ military zone. So agbára ẹ ó máa dínkù, wà calm down. So kí ni candlestick next one tó ṣe fún wa? Ó fún wa ní harami. Ẹ̀rí báyẹn, combination two candlestick, òun la ṣe kọ́ wa ní single pattern, double pattern àti triple pattern. A mọ̀ pé okay, nǹkan tí mo máa ń wò nísìnyí, harami lélẹ́yìí o, tó ń sọ fún mi pé àwọn sellers, and ẹ wo kí ló ṣẹlẹ̀, market drop. Also ìgbà míì náà wà tá máa ní harami yìí o, tí market dẹ̀ ṣe máa continue láti lọ sókè o. Àmọ́ nǹkan tó máa protect wa ń bẹ̀ yẹn, òun ni stop loss wa tá ti set. Kò ní jẹ́ ká lose kọjá iye tí a ti fi sílẹ̀ lérò wípé okay, nǹkan tí a fẹ́ risk òun lélẹ̀. So ìyẹn máa protect wa nínú market. So concept is simple one here. This one is just like the introduction today. So a máa dive fully into it. A máa wọnú market structure láti combine ẹ̀ mọ́ ní next week. So ṣé a ní ìbéèrè? Nǹkan tí mo ṣàlàyé fún wa yìí nsìn, ṣé ó yé wa? Ṣé a ní question? Anything tá a get based on èyí tí mo ṣàlàyé fún wa? Any question? Ah, Mr. GK, ẹ máa kújọ́ mẹ́ta. Mr. GK ọba.
Olùkọ́ Tómi, ẹ káalẹ́.
Ẹ kújọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú.
Báwo ni gbogbo nǹkan o?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣeun.
Yes, sir. Okay. Any question? Mr. Abiodun. Mo mọ̀ pé Mr. Tolúwaṣe ọ̀gá làwọn tí wọn.
Kò sí question for now, sir.
Okay. Mr. Ọlọ́wẹ̀, àbí, sorry o, Olówè àbí Ọlọ́wẹ̀ Ayọ̀délé.
Lọ́wẹ̀.
Okay, Ọlọ́wẹ̀. Okay, any question, sir?
Yes, sir. Tá a bá fẹ́ ya support and resistance level yẹn, ṣé higher time frame nìkan la lè ti lọ yà àbí?
Okay.
For instance, tá a bá fẹ́ trade ní 15 minute time frame àbí or let's say 5 minute time frame, ṣé daily láti máa lọ ya support and resistance yẹn àbí 4 hour chart?
Okay. Now, ó mọ̀ sọ fún wa wípé time tí a máa learn nípa bá ṣe ń combine àwọn time frame yìí lélẹ̀.
So ìwọ máa jẹ́ ká lè mọ proper place ibi tó yẹ ká ti lọ ya support and resistance. Ó máa ní ṣe pẹ̀lú irú type of trader wa tá jẹ́. So yìí báyìí láti máa sọ̀rọ̀ nípa scalpers, day trader, swing trader àti position trader. Tá bá ti mọ̀ nípa àwọn different type of trader yìí, àwa fúnra wa náà máa wá mọ irú èyí táwa náà fẹ́ jẹ́, wípé okay, bóyá based on bí mo ṣe rí o, eléyìí ni màá jẹ́ or eléyìí ni mo máa jẹ́. So tá bá ti mọ̀ èyí tá máa jẹ́ yẹn, a máa ti mọ time frame, because a máa sọ̀rọ̀ nípa time frame tí olúkúlùkù wọn máa ń lò. A máa lè mọ̀ pé okay o, èmi kò sí nǹkan tó kàn èmi pẹ̀lú monthly o, 4 hour ni ó bá èmi, 1 hour ló bá èmi. A mọ̀ pé okay, 1 hour lèmi máa ti lọ máa ya support and resistance, 4 hour lèmi ti máa lọ máa ya support and resistance. Ṣé get? So ìyẹn a máa ṣe explain fún wa in our subsequent classes. Any other thing? Any other? Grace Ola? Any question, Mrs. Grace?
Mo wà okay, sir.
Okay. So now assignment. Assignment is that ká lọ sí ojú chart wa, ká lọ mark support and resistance, and ẹ má ṣe ẹyọ kan. I want minimum of five. Ẹ lè wò pé àṣekù ti pọ̀ jù báyìí, kódà a lè ṣe 10. The essence is that tá bá ṣe ẹyọ kan and we just get it right, a máa fi pé bí a ti mọ̀ ṣe nìyẹn, pé àmọ́ ti mọ̀ nìyẹn. But tá bá ti lè ṣe tó ti pọ̀ from five, a máa lè rí correction, a máa lè adjust wípé okay, eléyìí tá fi sí báyìí, báyìí ló yẹ kó wà, ẹ get eléyìí, ẹ get eléyìí. Ṣé yé wa báyìí? That is the reason tá ṣe ní láti ṣe to that number. So minimum of five. Tẹ́ bá ti mark ẹ̀ lójú chart yín báyìí, kódà ẹ lè kọ̀rọ̀ sí, ẹ lè lo this text tool tó dé letter T yìí, kẹ́ fi kọ̀rọ̀ pé okay o, so that a máa lè understand nǹkan properly. Kẹ́ type ẹ pé resistance ni mo rí bí báyìí o, kẹ́ kọ síbẹ̀. Support ní eléyìí tí mo rí bí o, kẹ́ kọ síbẹ̀. And ẹ máa wá screenshot ẹ̀ or kẹ́ download ẹ̀. Fún àwọn tá bá mọ bá ṣe ń download, ẹ máa gbé cursor yín wá síbi tó dàbí camera icon yìí. Tẹ́ bá ti click ẹ, kó kọ "take a snapshot". Tẹ́ bá click ẹ, ẹ kàn tẹ "download image". Tẹ́ bá ti lè tẹ, ó máa automatically download sí orí system yín. Tàbí tó bá jẹ́ àtà lórí phone, ẹ kàn lè screenshot, or better still, ẹ lè mú báyìí, bóyá tó yẹ wà lórí system yín, kẹ́ dẹ̀ mú phone yín, kẹ́ fi yà, kẹ́ snap ẹ̀, kẹ́ dẹ̀ send ẹ̀ sí wa ní orí Telegram number wa. So a máa check ẹ̀ ní next class before ká tó begin, ká tó bẹ̀rẹ̀ next class. So ṣé ó yé wa báyìí? A lè lo any chart of our choice o. We are not restricted to just anything. Ẹ lè lọ wo crypto, ẹ lè lọ wo index, ẹ lè lọ wo stock. So a kàn fẹ́ apply ṣe rí concept yìí is applicable to all markets, all markets, as far as pé ó ní chart, a lè rí candlestick lójú ẹ̀. So it's applicable to all. So that is the assignments.
Sorry, ṣé daily ní ká lọ ṣe assignment yẹn àbí any
Any time frame, any time frame.
Any time frame.
Yeah, any time frame. At least a kàn fẹ́ fi get it, okay, we actually get this concept right. Any time frame. Any other thing before we go? Ṣá ní nǹkan kó tó di pé a lọ? Kò sí, right? Okay, tí kò bá sí, a máa dánu dúró síbí lénìí, a tún máa tẹ̀síwájú ní next week. So ká ní wonderful weekends. See you next week, sirs. I'm out.
All right, sir. Good night.